Lẹ́ẹ̀kan àmọ́ ọ̀dà Uber tí o ọdún mélòó wá ní ó lò tó dé. Látàárọ̀ ta ti ọ̀dà Uber ọba ṣẹ̀ṣẹ̀ dé nísìn.
Sorry, ma. The road is not really good like that.
Dákun bá bí ẹ wá sílẹ̀ fún ọkọ̀ oúnjẹ.
Madam,
Àmọ́ ṣe nǹkan ọlọ́mọ mọ̀já sí mọ́tò wọ̀.
I hope that everything is fine.
Láìsí inú mọ́ṣúárì ọ̀ wá dẹ́kun tọ́ọ̀nù AC off.
You mean I should off the AC?
Ah, bá ń wind down. Wọ́n mọ̀ sórí ire o.
Sorry, ma. Do you know a lot of customers like that? They used to tell that, ah, driver, is your AC working before they order you?
Ọwọ́ mi sì ti fẹ́ gan.
Sorry, ma.
Ti dá a báwọn. Atẹ́gùn Ọlọ́run rèé, kò sí ń tọ́ dáa tó. Ẹ̀yin ọ̀gá dẹ́fà.
Yes, ma.
Láyé borrow me 1,000 tá a bá débẹ̀ ń wò.
I don't get it. You mean you want to dash me another 1,000 or what? Because I don't understand.
A ní pé ọ̀yà mi, you know hear Yorùbá ni.
No, I'm not a Yoruba man. I'm from Bende.
Bẹ́ńdẹ̀.
Yes, I'm from Bende, ma.
Aláyé bẹ́ńdẹ̀ ni. Ọ̀dà, you borrow me 1,000.
Oh, I got you. You mean that I will borrow you 1,000 naira?
I collect it from ATM for you.
No problem. I got you. Once I think when you end the trip, you add the 1,000 to my money.
I give you back.
Oh, no problem, ma.
Yàrá àwọn ọ̀dà yóò rí bí fira médèmédè.
Mr. Láyé pé, ah, you too like money. Hey, Mr. Láyé pé, you want your money.
Ẹ káàsán o. Mama.
Ẹ káàsán.
Ẹ fún wa ní búrẹ́dì, mínírààsì, sẹ́ni gálà, ṣíngọ́ọ̀mù kọ́ àti ẹ fún wa lóríṣiríṣi báwọn. Àwọn súùtì dà.
Ẹ jẹ́ n lọ káwọn yẹn.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Owó mi ń rí ìdí. Ẹ kó sí, ẹ kó sí, ẹ fún mi séńjì, ẹ yára, ẹ yára.
Ọkọ mi.
Ọyá séńjì ló kù bá.
Ọjà bá bá mi ń sẹ́yìn.
Ọ̀bọ̀ mọ́ọ̀fù my friend àbẹ̀tí ń dùn ọ ni.
Ó ti wá dìjà ni.
Ọ̀dà náà ń yà yín owó tẹ́ pé mo yá lọ́wọ́ díẹ̀fà.
Mo fẹ́ lówó, mo fẹ́ jayé, mo fẹ́ lọ́lá, mo fẹ́ jẹ́ níyàn láyé mi.
Yóò mo ti jẹ gálà kan yìí. Wọ́n lọ jẹ́ ń rí gálà jẹ.
It's not me, man. It's God. Because you need to have good customer relationship. Because if you don't have good customer relationship, next time
Ó jẹ́ ní customer relationship.
That's how you have to train it when you are doing your training before you can.
Àní mo fún ọ́n certificate ó ní customer relationship. Ẹgbẹ́ mi mọ̀ ń jẹ ṣùgbọ́n mi mọ̀ ń jẹ gbogbo ẹ̀.
Thank you, ma.
Nígbà mo ti mú pọ́ńtì lápẹ́.
I hope you are enjoying yourself, ma. No?
Yeah. See, ọ̀gá dẹ́fà, I will be enter your motor lójoojúmọ́.
Yes, ma'am. Are you serious? But because a lot of people, that's how they used to book me every time that Láyé pé come and give us a trip, come and give us a ride, come and give me a ride. Thank you, ma.
Ah, mọ́tò rẹ ní ìmọ̀ wọ̀ lójoojúmọ́ ní ìfẹ́.
Everything undoable. Láyé pé the transporter.
Má mọ̀ ní kí n yá ₦500 kí n fi rẹ̀ jáde ní sí gbogbo eré yìí. Ọba tí lọ lọ ìpínlẹ̀ náà báyìí.
Mr. Láyé pé, you want your money, ó ṣe. The only transporter wey no
Bàbá ọlọ́kọ̀.
Yes.
Well done o.
Thank you, ma.
Thank you o.
Yes.
O ṣeun.
Yes, ma.
A mọ̀ rí ọba. Akúrin.
Yes, ma.
See, you will not jam o.
Amen.
Small àgbákò ò ní kò.
Amen.
You prosper for you.
Amen.
Irú ẹ̀ láàmú ọ lọ. Wo tó bá tún ti dẹjọ́ mi yín tó pí ọ. Tó ti yọ ìwọ ní ìmọ̀ lò ní ìsìn.
Thank you, ma. Thank you, ma.
Ọ̀dà. Thank you. Thank you o.
Just 1 minute. Come. You don't even talk about your TV here, which is not very, very fair. But your trip is 2,500 naira, and you up borrow 1,000 naira, making it three five. So your money is 3,500 naira.
I no hear you.
3,500 naira.
Ṣé mo fẹ́ ra lé ní Lẹ́kì ní déjì báyìí? Àbí kí ló rí déjì báyìí? Ṣé mo fẹ́ ra lé ní Lẹ́kì ní? Èló gan ní ẹ̀ ń ta lé ní Lẹ́kì? Ṣé tẹ̀mí gábá ní three five lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ṣé ń sìn Nàìjíríà? Ṣé ọmọ rí mi ní Nàìjíríà? I no have money.
No, wait, wait.
Ìlò lọ.
No, is it that you are just playing prank on me or what? Because I'm not getting you.
You mean that you don't have any money and you order the ride? Ẹ ṣe why, mama, ẹ wá, ẹ jẹ́ sẹ́ẹ̀rí gbogbo tẹ́ ń ṣe, ẹ jẹ́ àgbẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ mọ̀ pé ńgbà tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ẹ kọ́kọ́ ń bèrè lọ́ọ̀ mi ńgbà tẹ́ kọ́kọ́ wọlé ń jíjí yín láàárọ̀ kùtùkùtù, tí ẹ ti ń bèrè lọ́ọ̀ mi pé ṣé èmi gbọ́ Yorùbá, tí mo ní mi ò gbọ́ Yorùbá, mo ti mọ̀ pé ẹ lè so èso rere bí mo ti kọ́kọ́ ṣe ń wò yìí bọ̀. Sẹ́wọ̀n pé lórí burúkú, sẹ́ẹ̀ mọ̀ pé ya wèrè gan. Ọmọ mọ̀ sọ fún mi pé mi wá láti Bẹ́ńdẹ̀ ní sẹ́mi àwọn ọmọ sọ Bẹ́ńdẹ̀ ní sẹ́ẹ̀rí mi ṣe wà yìí. Ọmọ Ọ̀yọ́ ni mi, kọ́dà gan Ìdí Arere gan wọ́n bí mi sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin ọ̀dọ́ a máa yọ ọ̀yàn, ẹ mọ́ tán ọ̀yàn náà ní tẹ́lẹ̀. Sọ́wọ́ yóò ṣe bá yóò bá ara wa, ó ti yóò yí ọkọ́ bòsì lọ́wọ́ mi tọ́rọ́ tí ń dán.
Sẹ́ẹ̀rí tẹ́ bá fẹ́ rí wèrè, tẹ́ bá fẹ́ kí n sọ yín ní wèrè, ẹ dákun, ẹ fún mi 3 5 mi.
Náírà kò sí lọ́wọ́ mi.
Ẹ bá kúnlẹ̀ fún mi o.
Ṣàánú mi.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ìṣèwọ́? Ilé ìṣèwọ́. Ẹlẹ́dàá mi ó ti gbowó lọ́wọ́ yìí. Ọ̀ ní jèrè lọ́dọ̀ kí ní ìgbà ọ̀sẹ̀ yìí. Ẹ gbọ́ owó yìí padà.
Mo gbowó ẹ̀, mo ra singọ́ọ̀mù, mo ra súùtì, mo ra bisikí, mo ra sísè, mo ra búrẹ́dì, mo ra mínírààsì, odò wèrè pọ́n fẹ́ẹ́kẹ́, odò títí lọ tán.
Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Hello.
Hello.
Hello. Bàbá ọlọ́kọ̀.
Ọlọ́kọ̀ ní sọ̀rọ̀ lọ́sẹ̀lẹ̀.
Ah, èmi ní Bẹ́ńdẹ̀ Ọ̀yọ́ Ayọ́mọlẹ̀ tẹ́ ẹ gbé lẹ́ẹ̀kan tí mo fi sọ pé ń lò lọ.
Ìrìn àti pé mi àti gbẹ̀yìn tí gbẹ̀yìn kankan lónìí o.
Ọmọ ṣàánú mi mọ̀ ní tó mú lọ́wọ́ ni mo fi ń jẹun. Má bínú, wá gbowó rẹ, owó rẹ ti wà lọ́wọ́ mi.
Gbọ́dọ̀ gbogbogbò fún ìwọ lórí gbogbo
Wọ́n jà.
Láyé pé.